Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 31 oṣù keje ọdún 2025. Àkòrí: Fífi ọ̀rọ̀ rẹ̀ sí ọkàn àyà rẹ. Ìwé orin, orin 3, 1, 9. Olúwa mi, wá dán inú mi wò. Ẹ̀kọ́ àkọ́sórí. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Ìwé orin Dáfídì, orí 149, ẹsẹ̀ 11. Bíbélì kíkà. Ìwé Kíróníkà kejì, orí 6, ẹsẹ̀ 11 dé 18. Àti nínú rẹ̀ ni mo fi àpótí ẹ̀rí náà sí, nínú èyí tí májẹ̀mú Olúwa wà, tí ó bá àwọn ọmọ Ísírẹ́lì dá. Òun sì dúró níwájú pẹpẹ Olúwa, níwájú gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì. Ó sì tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì, nítorí Sólómọ́nì ṣe àga idẹ kan, ìgbọ̀nwọ́ 5 ní gígùn, àti ìgbọ̀nwọ́ 5 ní gbígbòòrò, àti ìgbọ̀nwọ́ 3 ní gíga. Ó sì gbé sí àárín àgbàlá náà. Lórí rẹ̀ lé ó dúró, ó sì kúnlẹ̀ lórí eékún rẹ̀ níwájú gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì. Ó sì tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì sókè ọ̀run. Ó sì wí pé, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, kò sí Ọlọ́run tó dàbí rẹ lé ọ̀run tàbí ní ayé, tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn ìránṣẹ́ rẹ̀ tí ń fi tọkàntọkàn wọn rìn níwájú rẹ̀. Ìwọ tí ó ti bá ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi pa èyí tí ìwọ ti ṣe ìlérí fún mọ́, tí ìwọ sì ti fi ẹnu rẹ sọ, tí ìwọ sì ti fi ọwọ́ rẹ mú un ṣẹ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa, Ọlọ́run Ísírẹ́lì, bá ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi pa èyí tí ìwọ ti ṣe ìlérí fún un mọ́, wípé a kì yóò fẹ́ ọkùnrin kan kù lé ojú mi láti jókòó lórí ìtẹ́ Ísírẹ́lì, kìkì bí àwọn ọmọ rẹ̀ bá kíyèsí ọ̀nà wọn, láti máa rìn nínú òfin mi bí ìwọ ti ń rìn níwájú mi. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ tí ìwọ ti sọ fún Dáfídì ìránṣẹ́ rẹ. Ní òtítọ́ ní Ọlọ́run yóò ha máa bá ènìyàn gbé ní ayé. Kíyèsí, ọ̀run àti àwọn ọ̀run kò lè gbà ọ́. À ń bọ̀ sí ilé yìí tí èmi kọ́. Ẹ̀kọ́ nínú Kíróníkà kejì orí 6 ẹsẹ̀ 11. Sólómọ́nì ọba tẹnumọ́ iṣẹ́ mímọ́ tí gbígbé àpótí májẹ̀mú sínú tẹ́ḿpìlì fún ìgbà díẹ̀ ní ìtumọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì ń ṣe. Àpótí náà tí wàhálà májẹ̀mú tí a bá àwọn baba ńlá wọn mú wá níbẹ̀. Ó ju ìṣẹ̀ǹbáyé lọ. Ó jẹ́ àpẹẹrẹ ìwàláàyè Ọlọ́run àti ìpilẹ̀ṣẹ̀ àjọṣepọ̀ wọn pẹ̀lú rẹ̀. Nípa gbígbé àpótí náà sí àárín gbùngbùn tẹ́ḿpìlì, Sólómọ́nì sọ wípé àwọn ìlérí Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ jẹ́ olórí ìdánimọ̀ tẹ̀mí wọn. Bí àdúrà náà ṣe ń lọ ní ẹsẹ̀ 12 sí 14, Sólómọ́nì kúnlẹ̀ níwájú gbogbo ìjọ, ó sì gbé ọwọ́ rẹ̀ sókè ọ̀run. Ìdúró rẹ̀ ń sọ̀rọ̀ púpọ̀. Ó jẹ́ ọkàn ti ìtẹríba, ìbọ̀wọ̀ àti ìgbẹ́kẹ̀lé lápapọ̀ sí Olúwa. Àkókò ìjọsìn yìí ń fi ọkàn àyà ṣáájú ẹ̀mí tòótọ́ hàn. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀, ó sì gbé Ọlọ́run nìkan ṣoṣo ga. Ìwé Míkà orí 6 ẹsẹ̀ 8 rán wa létí pé kí ni Olúwa béèrè lọ́wọ́ rẹ bí kò ṣe láti ṣe òdodo àti láti fẹ́ àánú àti láti bá Ọlọ́run rẹ rìn pẹ̀lú ìrẹ̀lẹ̀, yálà a máa darí ní gbangba tàbí ní ìkọ̀kọ̀. A ní láti wá ojú Ọlọ́run ká sì bọlá fún ìṣòtítọ́ rẹ̀. Ní àwọn ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 17, Sólómọ́nì ṣe ayẹyẹ ìmúṣẹ ìlérí Ọlọ́run fún Dáfídì, ó sì bẹ̀bẹ̀ fún ìdúróṣinṣin títẹ̀síwájú nípa ìjọba tirẹ̀. Kò ṣiyèméjì agbára Ọlọ́run, kàkà bẹ́ẹ̀, ó fi ìgboyà béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ó mú ohun tí òun ti sọ ṣẹ. Èyí fi ìgbẹ́kẹ̀lé jíjìnlẹ̀ hàn nínú ìwà àti ìgbẹ́kẹ̀lé Ọlọ́run. Ní gbogbo àkókò, àwọn ìlérí Ọlọ́run wà dájú. Gẹ́gẹ́ bí Sólómọ́nì, a gbà wá ní ìyànjú láti dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run tí kò lè yí padà, ní gbígbẹ́kẹ̀lé láti parí ohun tí ó ti bẹ̀rẹ̀ nínú ìgbésí ayé wa. Ìwé Fílípì orí 1 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ àmúrelé. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, A pè wá láti fi ọ̀rọ̀ Ọlọ́run sí àárín gbogbo ohun tí a bá ń ṣe. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti bọlá fún wíwá rẹ ní ìgbésí ayé mi nípa gbígbé ní ìrẹ̀lẹ̀, gbígbẹ́kẹ̀lé àwọn ìlérí rẹ àti mímú ọ dúró ní àárín gbogbo tí mo bá ń ṣe. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.